Aláròye máa wí o.
Ọmọ ogun Nàìjíríà gba bàálù kékeré táwọn Boko Haram fi ń ṣọṣẹ́ ní Borno. Ọ̀rọ̀ náà ti dàbí ẹni wípé ọwọ́ àwọn ọmọ ogun Nàìjíríà ti ń ká àwọn agbésùnmọ̀mí gbogbo tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú báyìí. Ní Ọjọ́rùú Wednesday, 30 oṣù kejìlá ọdún tó kọjá yìí làwọn ikọ̀ akọ̀ṣe ọmọ ogun orílẹ̀-èdè yìí kan ni wọ́n lọ káàkiri agbègbè Izghe nípínlẹ̀ Borno, tí wọ́n sì pàdé àwọn agbésùnmọ̀mí tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram lọ́nà. Àwọn agbébọn ọ̀hún fẹ́ wá fimú fínlẹ̀ láti mọ ìgbà àti àkókò táwọn máa wá ya lu àwọn sójà tí wọ́n ń pèsè ààbò fáwọn ará ìlú náà ni. Lásìkò tí àwọn sójà ilẹ̀ wa ṣínà ìbọn fún wọn, àwọn afurasí ọ̀daràn yìí ni wọ́n gba bàálù kékeré kan, ìyẹn drone, tí wọ́n lò láti fi wo bí ìgbòkègbodò agbègbè tí wọ́n bá fẹ́ wá ṣe ìkọlù sí ṣe wà. Yàtọ̀ sí bàálù kékeré ọ̀hún, onírúurú àwọn ìjà olóró míì ni wọ́n tún gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà. Nígbà tí wọ́n rí wípé ọwọ́ ìyà dùn àwọn ní ìwọ̀nba ọta ìbọn díẹ̀ tó bà wọ́n ni wọ́n bá kán lu igbó pẹ̀lú ojú ọgbẹ́ lára wọn, tí wọn kò sì dájú pé wọn yóò yè é, nítorí pé ibi tí àwọn ọta ìbọn náà ti bà wọ́n kò dáa rárá ni. Ká má gbàgbé pé àìpẹ́ yìí náà làwọn sójà yìí lọ ká àwọn afẹ̀míṣòfò mọ́ ibùba wọn tí wọ́n sì pa wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n tún gba àwọn ohun èlò tí wọ́n fi ń ṣiṣẹ́ burúkú kúrò lọ́wọ́ wọn. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.